Ọlámídé ló kọ́kọ́ fi kọrin. Yàgò lọ́nà, ṣé mo jẹ Yẹmí My Lover ní inú mi dùn gan nígbà tí ṣe tó ṣe orin mi ní, ah, Olúwa ṣeun o. So ṣe mọ̀ pé ọbẹ̀ tó bá dùn ló máa ń yọ síbí oríṣiríṣi tì, ọbẹ̀ tó bá dùn wọn á sá sẹ́yìn fún. Ọlọ́run fàlùbáríkà sórúkọ yẹn ni ló lè ṣe ń fi kọrin, fi tọ̀ fi kọrin. Davido náà ó fi mí kọrin.
Àwọn skit makers.
Wọn ló ń kà. Pasuma náà yẹmu ṣé Ọlámídé tẹ settle ẹ pẹ̀lú orin tó kọ ẹ̀. Mo ní settle, mo ní kò sẹ́, mo ní mi kódà, mo ní mi tẹ̀ rí débi tó máa ń sọ pé òun fẹ́ settle àní nọ́mbà ara wa. Pasuma come, ọ̀rọ̀ tí mò ń sọ ní bá gbọ́ kó máa a máa rántí báyìí. Pasuma come, ó ní mo ní nọ́mbà ẹ̀. Pasuma bá ó pè àwọn ẹ̀lẹ́ Ọlámídé, ah, ó ní ẹ̀gbọ́n bàbá ó kíní kan, mo kàn án, ó fi sí speaker. Ó ní ó ti dáràn kan o, ó ti dáràn o, èèyàn kan ń fọlọ́pàá wá ẹ kiri o. Ah, bàbá mi, kí ni mo ṣe ní ìṣẹ̀yìn o, kíní kan. Ó ní ó ṣẹ̀yàn, ta ló forúkọ ẹ̀ kọrin tó tẹ̀ béèrè tó settle? Yẹmí My Lover ẹ̀ ṣó settle ẹ̀ ní, ṣó ó pè é ní kíní kan náà, ó ní wà lọ́dọ̀ òun bí o ti gbọ́ ọlọ́pàá wá o. Ẹ̀ náà ẹ bá gbé fóònù fún ẹ, jẹ́ ń bá wọn sọ̀rọ̀. That was the first time máa bọ́ Ọlámídé sọ̀rọ̀.
Ọlámídé sọ̀rọ̀.
Pasuma fún mi ní fóònù. Ẹ ló Ọlámídé, ah, ẹ̀gbọ́n mi, bàbá mi, ẹ kíní kan àkíyà. Ah, mo ní Ọlámídé, ó ga òkè ó tẹ ẹ. Mo nínú mi dùn fún orin tó kọ yẹn o, ó tún bú sorúkọ mi, ó ṣe báyà ọ̀dà, ó ṣe àbúrò. Kí ló dẹ̀ ṣẹlẹ̀? Mi ò dẹ̀ gbẹ́ nítorí àbí òye kò dẹ̀ pè mí náà. Ẹ má bínú ẹ̀gbọ́n mi, ẹ gba nọ́mbà mi lọ Pasuma, kẹ́ pè mí kájọ sọ̀rọ̀. Pasuma gave me his number. I called Olamide for more than 6 months. He didn't pick my call. I messaged him. He didn't read my message. He didn't respond. Mo dẹ̀ ra fílẹ̀.